Bọ̀ sórí ètò wa lónìí. Ṣayé fídíò tí mo fẹ́ fi hàn yín, mo fẹ́ kẹ́ jókòó, kẹ́ farabalẹ̀, kẹ́ bá wa wò ó, níbi tí wọ́n ti tú pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí ńlá kan. Ẹ̀mí pé tá a bá rí àkíńsọ ìtàbádẹ́ sọ́dà mi àti ṣèwádìí fínífíní kó tó di pamọ́ wá sí orí ètò. Ẹ jẹ́ ká pàdé lórí comment section, kájọ jíròrò bóyá nǹkan ọ̀wà ńlá ni wọ́n sọ. Ẹ má gbàgbé kẹ́ bá wa like, kẹ́ share, kẹ́ subscribe láti bàdé jẹ́ ìgbádùn ètò wa lọ. Ó yá, ẹ jẹ́ kájọ kó bí awẹ́kọ̀ọ́.
Ọkọ mi ń yẹ̀yẹ́ mi, ọkọ mi fi mí ṣe ẹ̀sín pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún ibi ló fi san fún mi. Ìṣe ló ń rojọ́ mi kiri, tó ń dá yẹ̀yẹ́ mi sílẹ̀ wípé àjẹ́ ni mí, pé gbogbo àwọn ọmọ tí ìyàwó òun pátápátá ń bí fún òun, òun lèmi fi ń dájọ́, òun lèmi ń padànù. Ẹ tẹ́tí kí ẹ gbọ́ ìtàn ayé mi. Ẹ káàbọ̀ sórí ètò Mẹ́wàá Ṣẹlẹ̀. Orúkọ mi ní Ọpẹ́yẹmí. Èmi kọ́ ni mo ní sítórì yìí, ìkan náà fans mi obìnrin lónìí. Ó yá, ẹ máa gbádùn mi. Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ wípé ẹ ń bọ́kùnrin jìyà, ìyà burúkú wo lẹ̀ ń bá ọkùnrin jẹ? Àdàbí ló máa da tó bá yẹ pé obìnrin ò kí ń bá ọkùnrin jìyà ní tòótọ́, tó bá yẹ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin èmi wọn kì í bá ọkùnrin pàdé nígbà tí kò sí nǹkan kan ní ọwọ́ wọn, tí wọ́n bá wá di ńlá, ìgbà yẹn ló máa ní ọpọlọ láti fẹ́ ìyàwó kejì, ìyàwó kejì tí wọ́n nípa àti agbára láti gbé nígbà tí ẹjọ́ ń mu gàrí, nígbà tí ẹjọ́ ń sùn sínú ilé adìyẹ, nígbà tí ẹjọ́ ń tiraka, tí ẹjọ́ ń jìyà papọ̀. Ṣé rí Dèjì, gbogbo ayé mi òun ni mo fi sìn, gbogbo ẹ̀mí mi òun ni mo fi sìn. Ẹlẹ́dàá mi gan mọ̀ wípé mo gbé Dèjì sí orí ju ayé mi lọ. Ọjà ní Mile 12 ni a ti pàdé. Ata ni mò ń tà, mo máa ń gbé ní basket ni. Mo ní àwọn àbókí tó máa ń já fún mi tí mo lè máa ń tà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ní nọ́mbà mi ní ọwọ́, tí wọ́n bá fẹ́ ṣe ṣíṣe, wọ́n á pè mí ní orí fóònù, wọ́n á béèrè fún nǹkan tó fẹ́, màá load mọ́tò fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì tó ń wá láti bíi Mile 2, Badagry, àwọn ibi tó jìnnà, wọn kì í tiraka, wọn kì í ṣe làálàá láti wá sí Mile 12 wá ra ata. Èmi ló máa pè tí wọ́n bá wọn ta gbogbo ẹ̀ tó máa dé ọ̀dọ̀ wọn. Kíní yìí dẹ̀ ń jú mi ṣe, Ọlọ́run dẹ̀ ń fún mi ṣe, mo dẹ̀ ń rí ta. Báwo gan ni mo ṣe pàdé Dèjì? Dèjì jẹ́ driver sí ìkan náà àwọn customer mi tó máa ń ṣiṣẹ́ caterer, tó máa ń ra ọjà ní ọwọ́ mi. Nígbà míì tí wọ́n bá ti béèrè ọjà, Dèjì ni wọ́n máa rán wá tó máa wá kó ọjà yẹn. Àtìgbà yẹn láti di ọ̀rẹ́, láti máa ń dẹ̀wẹ̀kẹ̀. Ní ìjọ́ kan tí a ṣe ọdún iléyá ló wá kí mi, ó ní, "À, ọmọ ń kọ́, ọkọ ń kọ́?" Ó dẹ̀ òun kò fún mi ní gift o, àmọ́ kó má lọ fún mi ní gift tí ọkọ mi fi máa bínú. Mo bá rẹ́rìn. À, mo ní mo tí ì marry o, èmi ń ṣàṣì o. Mo ní ẹ̀yin náà ń kọ́, ẹ̀yin náà ẹ̀ níyàwó ni? Àwọn náà ò tí ì níyàwó, òun náà ń ṣàṣì. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Tó bá ti wá, á náà òun nífẹ̀ẹ́ mi, á ní mo jẹ́ akíkanjú obìnrin. Èmi ò dẹ̀ rò pé torí pé ó jẹ́ 30,000 naira driver salary tó ń ṣe, kò ń ṣe ọkùnrin tó. Èmi nígbàgbọ́ wípé kéèyàn bá ọkùnrin jìyà, kéèyàn bá ọkùnrin, kéèyàn gbárùkù ti ọkùnrin, ẹgẹ́ bá máa ń sọ wípé àgbájọwọ́ la fi ń sọ̀yà. Mo gbà fún, a bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wa. Níjọ́ tí mo dé ilé ẹ̀, mi ò lè wọlé. Lára àwọn ilé ghetto tó jẹ́ wípé tẹ́ ẹ bá wọlé, inú ẹ̀ rẹ̀ lẹ máa bá wọlé, ibẹ̀ ni Dèjì ń gbé. Ní ìjọ́ yẹn gan ni mo sọ fún pé kó má bínú, mi ò lè wọlé, mo lè má tata nínú ẹrẹ̀, àmọ́ owó wà lọ́wọ́ mi, ilé gidi ni mò ń gbé. Kódà gan, ìjọ́ yẹn ni mo sọ fún pé ṣó lè kó ẹrù ẹ̀ kó máa gbé pẹ̀lú mi. Kò dẹ̀ rò pẹ́ méjì. Ìjọ́ yẹn gangan náà, ìjọ́ àkọ́kọ́ tí mo lọ sí ilé ẹ̀, ìjọ́ yẹn náà ni mo bá sọ bó ṣe máa gbé ní ọ̀dọ̀ mi. Ìjọ́ yẹn náà ló kó gbogbo ẹrù ẹ̀ pátápátá, gbogbo mọ́tò tó fi kó ẹrù ẹ̀ wá sí ọ̀dọ̀ mi, èmi ni mo san. Ó bẹ̀rẹ̀ sí ní gbé pẹ̀lú mi. Wọ́n ní màá sọ fún ọ̀gá ẹ̀ pé èmi àti ẹ̀ ti ń ṣe wọléwọ̀de, tí ò bá ní ẹnu àti fi sọ. Bẹ́ẹ̀ ni mo sọ. Inú ọ̀gá ẹ̀ dẹ̀ dùn. Ó ní ọmọ gidi ní Dèjì o, wípé kò ní ojú kòkòrò, ó dẹ̀ ní ìwà ìrẹ̀lẹ̀. Àwọn ò dẹ̀ rí obìnrin kan mọ́ rí pé ó máa tọ́jú mi. Ṣé wá rí, nítorí pé máa ń gbé ọ̀gá ẹ̀ kákàkiri, kò kí ń ráyè tèmi rárá. Bóyá ìgbà míì ẹ̀ẹ̀kan lóṣù kan la máa ń ríra, torí ó máa ń gbé ọ̀gá ẹ̀ ṣiṣẹ́ wọ Sunday, kò kí ń ní ìsinmi. Mo wà pé ní ìjọ kan nígbà tí a ti fẹ́ra wa fún nínú oṣù 8, mo ní, "Dèjì, ṣé ò kọ́ iṣẹ́ ọwọ́ ni?" Ó náà kúkú kọ́ iṣẹ́ ọwọ́, ó náà ń kọ́ bricklayer. Bẹ́ẹ̀ ni. Mo ní, "Ẹ̀ bricklayer?" Ó wá ní kódà gan òun jogún ilẹ̀ mẹ́ta lọ́wọ́ bàbá òun. Mo ní, "Ẹ̀?" Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní bàbá òun jẹ́ àwọn òbí tó máa ń ra ilẹ̀ jọ, tó máa ń ra ogún jọ, àmọ́ tí wọn kì í máa ń tọ́ ọmọ lọ sílé ìwé. Mo ní bí èmi náà nísìnyí, ilé olórogún ni mo ti wá, wọn ò rí owó fi tọ́ mi, èmi ni mo tiraka tí mo gbéra mi débi tí mo wà yìí. Wọ́n á ní, "Ẹ̀hẹ́n, nígbà tó mọ̀ pé o kọ́ bricklayer, ó ṣe wá ilẹ̀ tí abẹ́ rà yẹn sí ìsọ pé wọ́n ti fún ẹ, ò tí kọ́lé sí, kó máa yọ block sí, kó máa tà á?" Ó wá ní site yẹn jìnnà. Mo ní ẹ̀, mo ní kò sí bó ṣe lè jìnnà tó, ara ẹ̀ náà ni. Ó wá ní ó máa affect ìbáṣepọ̀ èmi àti òun. Mo ní kò sí wàhálà, pé kí ló fẹ́ ṣe nísìnyìí? Ó wá ní kó máa lè jí iṣẹ́ driver yìí lọ. Mo ní bọ̀ ó ń affect èmi àti ẹ̀, a ní time fúnra wa, a dẹ̀ lè bá lọ báyìí, torí a ti gbìyànjú, a ti pinnu wípé a ní pẹ́ ṣe ìgbéyàwó. Mo wá bẹ̀rẹ̀ sí ní ronú pé kí ni mo lè ṣe, ọ̀nà wo gan mo lè fi gbà ràn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ló manage iṣẹ́ driver ẹ̀ lọ. Èmi náà dẹ̀ ń ronú ọ̀nà tí mo lè gbà fi ràn án lọ́wọ́. Lẹ́yìn tí a ti wá fẹ́ra fún ní ọdún kan àti àbọ̀, a ṣègbéyàwó, a fẹ́ra wa sílé gẹ́gẹ́ bí lọ́kọ-láya. Ọdún kìíní lọ, ọdún kejì lọ, ọdún kẹta, mi ìfinú ṣoyún, kò sí ọmọ ní àárín wa. Mo lọ ṣe àyẹ̀wò, òun náà lọ ṣe àyẹ̀wò. Wọ́n ní kò sí nǹkan tó ṣe òun, wọ́n ní kò sí nǹkan tó ṣe èmi. Kódà gan, gẹ́gẹ́ bí àṣekàwé, a gbìyànjú IVF lẹ́ẹ̀mejì, pàbó ló já sí. Ńṣe la fi owó jóná. Ní dókítà wa gbà á níyànjú pé ká ní sùúrù, ká dúró fún odindi ọdún 2 sí, ara ti sílé. Nígbà náà a lè ti gbìyànjú ẹ̀ wò ní ẹ̀ẹ̀kan sí. Ṣé wá ní gbogbo ìgbà yẹn náà, iṣẹ́ driver ló ń ṣe, torí advice tèmi fún kò jẹ́ rí lò. Ní ọ̀gá yìí bá fò ṣánlẹ̀, ló bá kú. Nígbà tí ọ̀gá ẹ̀ kú, tó gbìyànjú àti lọ wáṣẹ́ driver síbòmíì, gbogbo àwọn tó ń bá ṣiṣẹ́, Dèjì ò lè lo oṣù 2 pẹ̀lú wọn, torí pé ó ní ìwà wọn ò dá, wọn ò dàbí ọ̀gá òun. Ṣé wá rí ọ̀gá yẹn, yàtọ̀ sí 30,000 tó fún nígbà yẹn, ó sì increase sí 70K o. Ó máa ń fún gbà míì, adédé fún ní 5K, 10K, mọ̀ pé kí a máyà máa ṣiṣẹ́, kí owó tẹ̀ ń rí kó ju salary lọ. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ara ẹ̀ ṣe. Ó dàbẹ́ ni pé torí bára ẹ̀ ti sílé pẹ̀lú ọ̀gá yẹn, òun ni kò ṣe lè bá ọ̀gá ẹlòmíì ṣiṣẹ́. Ó wá jókòó sílé. Mo wá ní kò ṣe máa ràn mí lọ́wọ́ ní Mile 12 tí mo wà yìí, káàjọ máa ṣiṣẹ́. Owó time yẹn gan, ó dàbẹ́ ni pé àwọn site yẹn ó ti ń develop àwọn area yẹn. Kò sọ fún mi, nǹkan tẹ̀mí ń rò nìyẹn. Mo ní kò ṣe máa wà pẹ̀lú mi, pé ó ní bẹ́ẹ̀ náà ṣe máa ń gba àwọn àbókí, bá mi máa kẹ́rù, á lè bá mi máa coordinate, máa monitor wọn. Wá ní à nílẹ̀ Yorùbá, obìnrin ò kì í ṣiṣẹ́ ní abẹ́ ọkùnrin, ò kì í ṣiṣẹ́ ní abẹ́ obìnrin. Ohun tóun ti ń wá, táwọn èèyàn ti ń rí òun, tóun ti ń gbé mọ́tò, bí wọ́n ti mọ̀ pé òun lòun ní mọ́tò, at least máa ń rí òun pẹ̀lú mọ́tò bọ́lá, wọ́n dẹ̀ máa ń pọ́n pọ̀ òun lé ní àyíká mi, kó má di wípé à wọ́n ti gba Sátidé lọ́wọ́ ọkọ Bísí, wọ́n ti gbé Sunday lé lọ́wọ́ ìyàwó ẹ̀ ní sí ló ń bá ń ta ata. Ọkọ mi jókòó sílé fún ní ọdún kan, èmi ni mo bọ́. Ṣé ẹ rí, ẹ̀yin ọkùnrin, kò rọrùn o. Tí ẹ bá fẹ́ obìnrin tó ń ràn yín lọ́wọ́ nípa owó ni, owó ilé ni, owó school, owó oúnjẹ, ẹ kí pé ó kú iṣẹ́, torí kò ń ṣe nǹkan tó rọrùn kí obìnrin máa bọ́ ọkùnrin. Gbogbo ìgbà yìí mi ò fi sìrèkún fún ìgbà àkọ́kọ́. Ní ìjọ́ kan ni mo dé láti ọjà, ọkọ mi bá pè mí pé ah, òun tiẹ̀ ní kóun lọ sí agbègbè ìkànnà àwọn ilẹ̀ tí òun jogún, lòun bá rí pé ah, àwọn site má ti pọ̀ ń bẹ̀, pé ó dàbí ẹni wípé nǹkan tí mo propose sóun gbà yẹn gan, kí a lọ ṣe o, pé bóyá Ọlọ́run á pèsè fún wa. Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní yọ block, táwọn tí wọ́n kọ́ ní site bá ra block ní ọwọ́ òun, òun máa rí change tọ̀rọ̀ kọ́bọ̀. Ẹ wá rí, ní ìgbà náà èmi ti wá ra mọ́tò. Mọ́tò yẹn mi ò kí máa ń gbé lọ sí ọjà, bóyá a fẹ́ lọ sí àsàlátù, a fẹ́ jáde, a fẹ́ lọ party, òun dẹ̀ ló máa ń drive wa, torí èmi ò mọ̀ ń drive. Mo ní ah, ó tiẹ̀ dá. Mo ní kó yẹ kí wá lọ wo ibẹ̀. Nígbà tẹ́mi náà débẹ̀, mo ní ṣé ìgbà ló pè ní site? Èmi mọ̀ wípé ẹ̀yin Mòwe ń bìbà yìí, ọ̀fadà ń bìbà yìí, ẹ̀yin Mòwe ń bìbà yìí, òun ló ń pè ní site. Ibi mà ti lajú, orí àwọn èèyàn ní orí àwọn mọ́tò jankan-jankan ní. Kódà gan, ibi gan ó yẹ kó ti kọ́lé sí a bá sí bàbá sí ọjà kó pọ̀ jù. Bẹ́ẹ̀ ni pátápátá, èyí tá a ń sanwó three bedroom flat, àgbẹ̀ yàrá kan, a máa manage ń bẹ̀. Weekend a máa lọ́lé, bí a Friday a máa lọ́lé. Ẹ èmi náà gbà yẹn, mo dẹ̀ ti ní àwọn ọmọ iṣẹ́ tó yẹ pé mo lè fi sílẹ̀ lọ sí party, mo lè fi sílẹ̀ jáde, mo lè fi wọ́n sílẹ̀ lọ lo ọ̀sẹ̀ kan gan tí mo máa tàkò sí wàhálà. Wọ́n ní ẹ̀ à wọ́n ní ibo ni gan ni kóhun ti rí owó fi kọ́ ilé náà. Mo ní kílẹ̀ mi wà fún nǹkan kan mi, nǹkan tèmi náà ni, nǹkan tèmi ìkan ẹ̀ náà ni. Ìjọ yẹn àwa padà sílé. Nígbà tá a délé, mo wá bí, mo ní iṣẹ́ ìníṣẹ́ bricklayer, ó mọ̀ dáadáa, sìmẹ́ǹtì, iyẹ̀pẹ̀ àti àwọn nǹkan wo ló nílò láti máa fi bẹ̀rẹ̀ iṣẹ́? Ó ní máa wò òun kó máa ṣe block, kó òun tún máa ṣe àwọn kíní kọnkéré, àwọn kíní tó fi máa ń ṣe tiles ilẹ̀ lẹ̀ yẹn, kó òun tó fi máa ń floor ilẹ̀ yẹn, kó òun máa ṣe gbogbo ẹ̀. Mo ṣáà ní èlò gan ló máa tó? Ó ní kí n raise òun ní 2 million. Mo ní kò sí wàhálà. Mo wá fún ní 3 million. Níjọ́ yẹn ó dúpẹ́ ní ọwọ́ mi, inú ẹ̀ gan dùn. Kódà gan, ìṣòro tó fi gbé mi débẹ̀ gan kò ń ṣe kékeré. Ó dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Àtọ́ dẹ̀ bẹ̀rẹ̀, mo lọ sí ọgbà àwọn ọmọọṣẹ́ méjì, mo rí tó bẹ̀rẹ̀ sí máa yọ block, ó ṣe gbogbo ẹ̀. Block yẹn manually òun ni wọ́n ń yọ. Àtọ́ tún yá wá ní à òun kóun ra machine o, wípé ìṣọwọ́ táwọn èèyàn fi ń rajà ní ọwọ́ òun nísìn ó ti pọ̀ jù, pé kí n jọ kí n yá òun ní owó, òun máa pa owó yẹn, òun máa sọ fún mi. Mo ṣáà ní èlò ló máa nídìí? Ó ní tí bá lè raise òun ní 1 million, òun á fi kún, tó lóun fẹ́ ra machine yẹn bíi méjì. So mo fún ọkọ mi ní owó yẹn. Ṣé mo kó ti di 4 million sí tí mo fi ràn án ní ọwọ́? 3 million àkọ́kọ́ yẹn, mi ò ní mo fẹ́ gbà ní ọwọ́ ẹ̀. Mo fi ṣe wípé kí n ṣe ara mi náà lórí, torí ọkọ mi náà ara mi ni. 1 million yẹn ni mo lérò pé ó máa dá padà fún mi. Lẹ́yìn oṣù 4, mo bá ń bi ọkọ mi pé ah, ṣe bí ó ṣáà ti ra machine, ó dẹ̀ ti ń tajà nísìnyí, ó yá, owó ọ̀hún kọ́, màá fún ẹ lẹ́nìí, màá fún ẹ lọ́la, màá fún ẹ lọ́tùnla. Òun ló dá títí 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 tó tẹ̀ fi wá sú mi tí mo fi béèrè 1 million òun mọ́ ní ọwọ́ ẹ̀. Ṣé wá rí pàtó pé block yẹn ló ti máa ń yọ, ìgbà míì kò ní wálé. Wọ́n yọ bí yàrá pọ́npọ́n kékeré kan sí orí site yẹn, torí gbogbo wájú yẹn báyìí ló máa ń yọ àwọn block yẹn sí. So ní pọ́npọ́n yẹn, òun ni ó máa ń sùn sí, àníbẹ̀ lòun ń sùn sí. Èmi ò dẹ̀ mọ̀ bóyá bẹ́ẹ̀ lòun sùn sí nítòótọ́ ni o, bóyá ó ń lọ sí hòtẹ́ẹ̀lì ni o, bóyá ó ń gbóbìnrin sùn ni, èmi ò lè sọ. Èmi ṣàmọ̀ wípé ibẹ̀ ni ó máa ń sùn sí.
Lẹ́yìn tí atẹ́gùn ti fẹ́, tí mo ti gbàgbé wípé mo yá ọkọ mi ní 1 million, kò fún mi padà, òun ló wá pè mí jókòó wípé, ah, Ọlọ́run ti kẹ́ òun níwọ̀nba díẹ̀, bó sì yẹ pé Ọlọ́run ò kẹ́ mi tó òun, Ọlọ́run dẹ̀ ti kẹ́ èmi náà, wípé nísìnyìí ká gbìyànjú ká kọ́ ilé sí orí ilẹ̀ tóun ti ń yọ block yìí, nígbà tó yẹ pé ibẹ̀ tẹ̀ ló súnmọ́ àwọn tó kù náà súnmọ́, àwọn méjì tó kù náà tún súnmọ́ o. Tí a bá dẹ̀ kọ́ bẹ̀ yẹn, a lè máa lọ síbẹ̀ ní weekend. Mo lè máa bá òun ní weekend gẹ́gẹ́ bí mo ṣe gbà wọ́n níyànjú. Òun máa gbé ń bẹ̀ bọ́ láàrin ọ̀sẹ̀, òun lè wá wò mí ní ẹ̀ẹ̀mejì ibi tí yàrá kan tá à ń gbé, tá a ti ń ta pé ká lọ gba yàrá kan, ká kúrò níbi tá à ń wà yẹn. Then tó bá dẹ̀ ti di weekend, èmi á máa bọ̀ ńlé, àjọ spend the time ní weekend. Pẹ̀lú gbogbo eléyìí náà, lórí ọ̀rọ̀ ọmọ bíbí, mi ò sinmi. Bí mo ṣe ń jorí eku ni mo ṣe ń jorí ẹyẹ, tí mo ṣe ń jàṣejẹ́, tí mo ṣe ń ṣoríṣiríṣi, bẹ́ẹ̀ ni mi ò dáwọ́ dúró, tí mo mọ̀ pé ọlọ́mọ ló láyé, àti pé ìgbéyàwó ò tí ì dúró tí ó bá ti sí ọmọ ní àárín wọn. Mo á bèèrè ọkọ mi pé, ok, gẹ́gẹ́ bí iṣẹ́ ẹ̀ nísìn, èèlò la máa nílò láti fi gbé three bedroom flat sílẹ̀? Ó wá ní standard tó bá wà okay wípé a máa ná bíi 25 million. Mo wá ní èlò ló ní ní ọwọ́? Ó náà òun ní 8 million. Mo ní, ah, 8 million kéré o nínú 25 million. Ó ní iye tí òun ní nìyẹn, pé àmọ́ tí kò bá wù mí kí n dáwọ́lé, kí n má worry, kò sí problem. Iye mi ò tiẹ̀ ṣí pípẹ́ dúró náà. Èmi kọ́ ni mo nílẹ̀, ọkọ mi ló nílẹ̀. Ẹni tó bá nílẹ̀, òun ló nílé. Àmọ́ èmi rò bóyá ìfẹ́ gidi tó wà láàárín wa kò lè ṣe nǹkan burúkú bẹ́ẹ̀ yẹn fún mi. Nígbà tí ọkọ mi sọ pé ẹ tó bá ti wù mí kí n jẹ́ kó òun mọ̀, òun ò ní force mi ṣe, wá bẹ̀rẹ̀ sí ní fún mi ní attitude. Ìgbà míì, á lọ sí site yẹn fún dídí ọ̀sẹ̀ kan, kò ní wálé. Á pè mí o, á ní òun busy, iṣẹ́ yẹn pọ̀. Má ní, ah, o busy last week, o busy 2 weeks ago, o busy ní week, nítorí kò béèrè owó lọ́wọ́ mi. Ah, mo dẹ̀ ní wo, mi ò fẹ́ wàhálà nínú ìgbéyàwó mi. Mo ní kò sí wàhálà, wípé o ní 8 million nínú 25 million, á jẹ́ wípé ó kù èlò nìyẹn? Ó kù 17 million. Mo ní, ah, mi ò ní gbogbo 17 million tí máa kó fún ẹ pọ̀ o, máa fún ẹ ní 12 million kó fi bẹ̀rẹ̀ ibi tó bá bá dé. Then tó bá ti di pé o ti gbé iṣẹ́ yẹn dé ibì kan, lágbára Ọlọ́run, Ọlọ́run á ti pèsè fún àìní mi, màá balance ẹ ní 5 million tó kù. Ó wá ní òun lè ná tó yẹn, òun lè má ná tó yẹn. Ká má parọ́, ó bẹ̀rẹ̀ iṣẹ́. Láàrin oṣù 6, ọkọ mi ti gbé ilé dúró. Kí oṣù 6 yẹn tó pé gan, mo lọ ya gba owó cooperative, torí mo máa ń ṣe cooperative bí ọ̀nà mẹ́ta. Mo ṣáà gba owó yẹn pọ̀, mo kọ fún, ó fi kọ́ ilé yẹn tán. Àwa kó lọ sí ilé yẹn. Nígbà tá a kó lọ sí ilé yẹn báyìí, òun ni, torí bàbá ẹ̀ ti kú, ìyá ẹ̀ wà, òun ni ìyá ẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá núgun mọ́ mi nísìnyìí wípé ẹ ah ẹ Dèjì, ṣó rí Ọlọ́run ti kẹ́, o ti gbélé dúró, o ti kọ́lé, ọlọ́mọ ló máa láyé o, ọlọ́mọ ló láyé o, ọlọ́mọ ló láyé o. Torí nígbà tó lọ mú ọmọ aláta wá, mo sì ní mi ò gbà o, torí àwọn ọmọ aláta àtàwọn ọmọ hairdresser àti àwọn photographer, aṣẹ́wó ni wọ́n o, category mi, aṣẹ́wó ni wọ́n. Ọmọ tó sì máa yọ ilé ọmọ ẹ̀ dànù, òun ló lọ fẹ́. Nísìnyìí Ọlọ́run ti wá kẹ́, o ti wá ń rí ṣe, o ti wá kọ́lé. Tó bá kú nísìnyìí, ta ló máa jogún ẹ̀? Tí bàbá ẹ̀ bá kú láì má rọ̀mọ́ láyé, ṣé wọ́n máa jogún ilẹ̀ tó kọ́lé sí yìí? Ìyá ọkọ mi máa sọ́nkò mi ní ojú, bẹ́ẹ̀ ni màá máa sunkún. Tí n bá sunkún yẹn, ṣé wá rí Dèjì rẹ̀ mi lẹ́kun. Àmọ́ tí n bá ti wá sunkún jù, wá ti wá bú mi pé kí ló dé, àṣejù tèmi náà ti pọ̀ jù. Ní ìwà ikẹ̀ a ti jọ ṣe àyẹ̀wò, ó ní kò sí ọ̀hún tó ṣe èmi àti ẹ̀, á dẹ̀ ti gbìyànjú IVF, èmi ni mo kó sílẹ̀. Ṣé wá rí, àtìgbà tí ìyá Dèjì ti sọ fún báyìí, òun ni Dèjì ti ń ṣe ségesège. Bẹ́ẹ̀ ni mi ò ká o, mi ì tí ì rí mú ní ọwọ́. Àmọ́ kí kó ti máa gbé call, kó máa bọ́ta, kó máa ní hello, hello, network, network, mi ò gbọ́ ẹ, màá pè ẹ́ padà, àbí kó máa yọ lọ sínú bedroom lọ máa receive call. Mo ti ń fura. Àmọ́ kéèyàn máa fura ó yàtọ̀ sí kéèyàn káyọ̀ ní odindi. Ẹ̀yin ẹbí mi, ibi tí máa fi apá kínní ìtàn yìí rọ̀ sí ni eléyìí. Tí ẹ bá ń gbádùn ìtàn Dèjì àti Bísí, níbo ló já sí? Kí ló wá ṣẹlẹ̀? Kí ló wá mú Dèjì tó fi wá ń pe ìyàwó ẹ̀ ní àjẹ́, wípé gba ọmọ tóun bí, òun ló ń pa wọ́n jẹ? Ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section. Ó yá, ẹ predict ẹ̀. Ẹ̀yin ẹbí mi, màá rí yín ní apá kejì ní aago 1:30 ọ̀sán èní. Ó dàbọ̀, ẹ jẹ́ rí yín ní apá kejì. Lẹ́yìn tí mo kó 15 million fún ọkọ mi láti support 8 million tó wà ní ọwọ́ ẹ̀ kó fi kọ́ ilé tí a máa gbé sórí ilẹ̀ tó jogún ní ọwọ́ bàbá ẹ̀, ní ìyá ẹ̀ ṣẹ̀ mọ̀ pé àgàn ni mí, ní ìyá ẹ̀ ṣẹ̀ ń sìrègùn, ló ẹ̀ṣẹ̀ ń sọ sí mi ní ojú wípé ọlọ́mọ ló láyé, wípé tí bàbá Dèjì ò bá bí Dèjì, ṣé ó máa jogún ilẹ̀ tó kọ́ ilé sí? Pé kó wá ọ̀rọ̀ kan fi ṣàdá, kó má fi àkókò ẹ̀ ṣòfò pẹ̀lú èmi ọmọ aláta, pé àwọn ọmọ aláta, àwọn ọmọ hairdresser, àwọn ọmọ onífọ́tò, aṣẹ́wó ni Gbogbo wa. Ṣé wàá rí ìgbàkigbà tí n bá ti ń sunkún, tí n bá ti rántí ọ̀rọ̀ yìí, àbí tí ìyá Dèjì bá sọ eléyìí sí mi, kò mí ní ojú, inú mi ò kí máa ń dùn, máa ń sunkún. Tí Dèjì bá ń rí mi, á máa bẹ̀ mí. Ṣé wàá rí tí bá ti wá sunkún àsun ìdá, tí mo bá ti wá fi àṣejù sí, Dèjì á tún bú mi lé lórí pẹ̀lú pé èmi àti ẹ ti lọ sílé ìwòsàn, wọ́n ti yẹ̀ wá wò pé kò sí nǹkan tó ṣe àgọ́ ara wa, tí mo tún kówó lẹ̀ ní ẹ̀ẹ̀mejì millions of naira fún IVF, tó yẹ pé gbogbo ẹ̀ pàbó ló já sí. Àtìgbà tí ìyá Dèjì ti wá ń kó sí Dèjì ní orí tí ò jẹ́ kó sinmi lórí ọ̀rọ̀ ọmọ níní, tó máa ń rán létí wípé mùsùlùmí ni o, mẹ́ni o, pé ṣé òun àti èmi múlẹ̀ ni, ṣé nǹkan wà ní àárín èmi àti ẹni, ìgbà tí mo kì í ṣe ọmọ president tí ò lè fẹ́ ìyàwó lé ní orí. Òun ni ọkọ mi ti ń ṣe ségesège, bíi kó máa gbé call nínú bedroom, bíi kó máa ní ẹ̀lú ẹ̀lú ẹ̀ network ní as bíbá yóò da network, bíbá yóò da, kó bọ́ta kó lọ máa receive call. Gbogbo eléyìí ló yé mi, àmọ́ mi ò bí rí torí mo ò tí ì ka. Ó dìgbà tí n bá ka ní ọ̀rùn ọwọ́ kí n tó sọ. Ṣé wá rí Dèjì wá dẹni tó ń dá nǹkan ṣe láì má sọ fún mi. Tó bá fẹ́ ra nǹkan àbí tó bá fẹ́ ṣe business, kò kí ń sọ fún mi. Ló bá lọ kóra ẹ̀ sínú business tó dá padà sí square one. Ló bá ní ẹni yìí wá bá mi ní gòun tí ẹ mọ̀ níjọ́ yẹn, àwa ń lé ni, àwa ní site wa ni ọlọ́pàá bá dé pẹ̀lú máàlì yẹn. Ló bá ní ṣèbí sọ fún mi pé àná ló dá fún mi kó máa sanwó mi, o ò dẹ̀ san. Ló bá kẹ́kọ̀ọ́ mi mọ́lẹ̀, ó di police station. Ló bá ní madam, tí bá fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀, kí wá bá wọn ní police station. Nígbà tí mo débẹ̀, ló bá ní ọkọ mi ó promise èèyàn kan wípé òun máa ṣe, ó ní design floor kan tó fi máa ń floor ilẹ̀ kan kéré báyìí, tí ẹni yẹn rí irú ẹ̀ online tó fi lọ ọkọ mi. Ọkọ mi ní òun máa ṣe. Ó dẹ̀ san owó fún ọkọ mi. Nígbà tó san owó fún ọkọ mi, kí ọkọ mi dẹ̀ deliver iṣẹ́, ọkọ mi ò deliver iṣẹ́. Ló bá béèrè ẹjọ́ ní ọwọ́ ẹ̀. Ọkọ mi ní ẹ kò ṣe wípé òun fẹ́ ṣiṣẹ́ yẹn. Níjọ́ tí òun fẹ́ já ọjà yẹn, òun tóun fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, òun order ṣé half truck of cement ni lòun order. Nígbà tí wọ́n máa fi já, àwọn tó yẹ kó já, wọn ò bèrè lọ́wọ́ pé jẹ́wọ́ ni ibo ni kóhun kọ́ wọn já sí. Wọ́n lọ já síbi tí òun júwe fún wọn, àmọ́ wọn ò béèrè pé ìjọ wo kóhun lè wà available láti kó síbi tí wọ́n máa kó sí. Lọ́ bá já cement yẹn sílẹ̀, wọ́n bá fi sílẹ̀ sílẹ̀ mọ́jú wọn pé òun òlòjó bá rọ̀ sí, lòjó bá pa á. Tójú bá rẹ̀ sí ipa cement bẹ́ẹ̀ yẹn, ó ti useless yẹn, kò wúlò. Òun ló wá sọ òun sínú oko gbèsè. Òun dẹ̀ ti ń gbìyànjú, òun yọ block, àmọ́ gbogbo block tó òun yọ, gbogbo òótọ́ láti dá owó yẹn má bí pé èlò ni gbogbo owó tó gbà gan. Ó ní 35 million. Bá pariwo 35 million, ó lè dáwọ́lé business bẹ́ẹ̀ yẹn, ó sọ fún mi. Dèjì, ìgbà wo gan ló bẹ̀rẹ̀ ìwà pálapàla yìí? Ìgbà wo gan ló bẹ̀rẹ̀? Ah, mo lè fẹ́ máa sunkún ní ìwà ẹ̀kẹ́. Ìyá mi ti gbà mí níyànjú, torí mo sọ fún ìyá mi wípé ilé tí a kọ́ yẹn, ọkọ mi ló nílẹ̀, èmi ni mo kó owó tó pọ̀ jù sílẹ̀ ńbẹ̀. Ìyá mi pariwo mọ́ mi, ìyá mi sọ̀rọ̀ sí mi pé bọ́lọ́ ti ń ṣerú ẹ̀ láyé tá a wà yìí, obìnrin ò gbọ́dọ̀ dá orú ẹ̀ wò torí ọjọ́ iwájú, torí ọkùnrin ò ṣe láyọ̀lé, àti pé tí wọ́n dé ilé ẹjọ́, òun ló nílẹ̀, torí pé orúkọ ò sí ní orí ilẹ̀. Àtìgbà yẹn náà lèmi náà dẹ̀ ti ń kó owó jọ wípé kémi náà ra ilẹ̀ mi. Ìyá mi gan ti ní pé àwọn bá mi ṣe gbogbo ètò ẹ̀, kódà gan máa kọ kò ní mọ̀, kémi náà ṣe eléyìí, kémi náà mọ̀ pé nǹkan báyìí ni mo fi ara tì, bó ṣe yẹ pé tó bá ti máa dàlà èmi ní ọjọ́ iwájú, màá rí nǹkan jogún. Nǹkan tí ìyá mi sọ fún mi nìyẹn. Mo rò pé ah, ṣé máa jẹ́ kí ẹ̀gbọ́n mi, ọkọ mi lọ ṣe ẹ̀wọ̀n ni, àbí máa jẹ́ kí wọ́n ti ọkọ mi síbí ni, àbí owó tí mò ń tùjọ ni màá tún fi lọ san gbèsè fún ẹni tí ò yẹ kí n san fún? Eléyìí ó ṣàfi ọkọ mi sílẹ̀ wípé kó kọ́ sínú ìwé bó ṣe máa san owó yẹn ní oṣooṣù. Bẹ́ẹ̀ ni ó ṣáà sọ wípé òun máa san 200,000 yẹn ní 200,000. Ọdún wo ló fẹ́ san 35 million tán? Lọ́ba yarí wípé ọkọ mi máa san 1.2 million. Bẹ́ẹ̀ ni, ṣé fún ọdún 2 nàbí ọdún 2.5? Bí ọkọ mi ṣe kó mi sínú gbèsè nìyẹn o. Àwádìí wípé èmi gan ni máa tún máa lé kiri, èlò ló ti kó jọ? Ìgbà míì àfagídí kó 400,000 jọ, èmi á kó ₦800,000 mọ́. Ìgbà míì àfagídí kó 200,000. Ó wá sọ mí sí ìwòwò, ó wá sọ mí di ẹni tí ò ní àkójọ, ẹni tó ń ṣiṣẹ́ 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 bí aláìmọ̀ ń ṣe. Mo wá rù, mo wá gbẹ. Àwọn ayé gan mọ̀ pé nǹkan ń ṣe mí. Bí ọ̀rẹ́ mi ṣe pè mí nìyẹn. Ọ̀rẹ́ mi Kúdírà, ó ní, "Bísí, ṣé òun máa kọ́kọ́ ní ọkọ ni? Àtìgbà tí Dèjì ti wọnú ayé ẹ̀ ní ayé ẹ̀ ti pokúrú muṣu, òun ní ayé ò ti jọra wọn mọ́. Kò máa sí ọmọ láàrin yìí, kò máa tí pẹ́jù tó bá fi sí mọ́ ní ìgbéyàwó ọdún 7 kí n fi sílẹ̀ pẹ̀lú nǹkan tójú mi ti rí. Tí n bá fi sílẹ̀, ilé ẹ̀ tó kọ́, ṣé èmi máa lọ sí kóòtù wípé èmi ni mo ní ni?" Ọ̀rẹ́ mi bá ní, "À, ó bá ọkùnrin kọ́lé, ó ponú ní ẹ, ó gbádùn o." Mo ní, "Yes, òótọ́ ni, mi ò gbádùn, pé mi ò gbádùn tòótọ́." Ṣé ẹ wá rí nǹkan tó wá mú mi Tí mo fi wá change decision mi, tí mo ti fúra dára lé Dèjì ni wípé bó ṣe kó ìkan náà àwọn ọ̀rẹ́ ẹ̀ nìyẹn tí yẹn fẹ́ kọ́ ilé. Kò dẹ̀ ń ṣe ilé lásán, yẹn fẹ́ kọ́ factory. Bẹ́ẹ̀ ni, tó fi máa produce àwọn pampers. Bẹ́ẹ̀ ni, nínú bá dùn, ó dẹ̀ mọ̀ wípé Dèjì mọ iṣẹ́ yìí dáadáa gẹ́gẹ́ bí bricklayer. Ló wá fi iṣẹ́ yẹn lọ, ló wá ṣe estimate. Àwọn dẹ̀ ti san gbèsè bíi ọdún kan, ó sì lọ pọ́ ọdún 2 láti fi san gbèsè nínú owó yẹn. Òun ni Dèjì fi jẹ, ló fi jẹ jackpot yẹn, tó fi ṣe contract yẹn. Ọkọ mi rí almost 18 million profit lórí ilẹ̀ yẹn. Ṣé ẹ wá rí, ó wá san gbèsè yẹn tán, ọkọ mi wá fún mi ní 5 million wípé òun ò lè san fún mi tán o, òun ò lè dúpẹ́ fún mi tán, àmọ́ kí n gba eléyìí kí n fi ṣe nǹkan tí ó bá fi wù mí. Òun mọ̀ wípé kò sí iye owó tóun lè fún mi tó lè tó nǹkan tí òun ti ṣe, èyí tí mo ti ṣe nínú ayé òun. Kí ní ìwà fọwọ́ tọ́ ọkàn mi, ó wá jẹ́ kí n ní ìfẹ́ ọkọ mi sí, ó wá jẹ́ kí n wá dára dé e. Bẹ́ẹ̀ ni, nígbà tí ìgbéyàwó wa pé ọdún 10, ọkọ mi wá sọ fún mi pé, "Ah, ṣé ẹ wá rí báyìí sìn pípọ̀ ọ̀rọ̀ ọmọ yìí ó ti wá di wàhálà o? Ṣé àní padà lọ ṣe IVF yìí?" La bá lọ ṣe IVF lẹ́lẹ́kan sí, oyún bá dúró. Nígbà tó oyún bá dúró, nígbà tó oyún wọ oṣù 5, oyún yìí ti wá wálẹ̀. Kódà gan mo lè fẹ́ para mi dànù ní orí ẹ̀. Ṣé ẹ wá rí, ìyá Dèjì náà jẹ́ kí Dèjì sinmi. Ah, ó wá kórìíra mi, ìyá yìí ò fẹ́ rí mi, pẹ̀lú pé ó mọ̀ wípé èmi ni mo kó ọmọ òun kúrò nínú gbèsè tó fẹ́ pọ̀ ọmọ òun dànù. Kò rí mi rárá. Mi mọ ìdí tí àwọn ìyá ọkọ yìí ṣe máa ń gbé ọ̀rọ̀ ọmọ sí orí ju nǹkan ẹ̀mí lọ. Dèjì náà àti àtìgbà tí Dèjì ti wá kọ́ factory yẹn, òun náà ti wá ń gba contract. Ẹni tó yẹ pé àti rí owó ń gbà mí wàhálà ni. Ọkọ mi bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa. Ẹ máa rò bóyá ó ṣẹ́ṣẹ́ owó ni. Pẹ̀lú pé ó ń ṣe dáadáa yìí náà, kò jẹ́ kí n mọ, ó fi pamọ́ ni o. Ọkọ mi bá sọ fún mi pé, ah, wípé ìkan nínú àwọn ilẹ̀ òun tó kù yẹn, òun suggest pé kí a jọ kó papọ̀, ká jọ kọ́ ilé, ká fi máa rent, wípé òun ò fẹ́ràn bí mo ṣe ń ṣe iṣẹ́ ata yìí, bóyá wàhálà ata tí mò ń ṣe gan òun ló fi jẹ́ kí oyún dúró sí mi lára pẹ̀lú IVF tó fi ṣe fún mi tó fi jábọ́, wípé tí n bá tá bá kọ́ bẹ̀ yẹn tán, tá a bá fi rent, tí a bá ń gbowó, owó yẹn ti tó, òun á yọ ṣọ́ọ̀bù fún mi, mo máa ta ọjà níbẹ̀. Bí mo ṣe tún wá owó kó fún ọkọ mi ní this time, mo kó 22 million fún, ó ṣàfi gbé a story building dúró. Òun náà fi kún dáadáa lọ́pọ̀lọpọ̀. Mi ì lè sọ pé iye báyìí pàtó òun ló ná sí. Ó yọ two bedroom flat mẹ́rin sókè, ó yọ two bedroom flat mẹ́rin sísàlẹ̀. Bẹ́ẹ̀ ni ó fi ilé yẹn rent. Ní ìjọ́ kan ni ìyá Dèjì pè mí, wọ́n náà wọ́n fẹ́ rí mi. Ah, wọ́n á ní irú ìpè pàjáwìrì wò lélẹ̀, torí ìyá yìí ò pè mí rí. Kò pè mí rí o, àyàfi tí àtọmọ ìbá lọ kí, tí má dẹ̀ lọ kí, tí má fún ní nǹkan kan nígbà ní ọwọ́ mi, á lóun ò lè gbà nǹkan lọ́wọ́ àgàn, kí èèyàn máa kó obìnrin ní àgàn lójú ẹ̀. Bẹ́ẹ̀ ni nǹkan tí ìyá yìí máa ń ṣe nìyẹn. Nígbà tí ìyá yìí pè mí sọ́dọ̀, wá ní ẹ̀ òun fẹ́ sọ nǹkan fún mi, kó má bàa ṣe mí ní kàyéfì ní ọjọ́ iwájú, kó má bàa di nǹkan tó máa yà mí lẹ́nu tí n bá lọ gbọ́. So kí n gbáradì nísìnyìí, kí n mẹ́kọ̀ọ́ tí òun fẹ́ sọ. Ọmọ òun máa fẹ́ ìyàwó kejì, tó bá fẹ́ lẹ́rọ̀, á fẹ́ lélẹ̀, á dẹ̀ bímọ. In case tí n bá gbọ́, kí n má para mi dànù. Àmọ́ tí n bá para mi, èmi ni mo lose o. So tó bá ti take decision yìí, kí n gbà tọwọ́ tẹsẹ̀, àtìyàwó àti ọmọ àwọn ni kí n gbà papọ̀, kí n dẹ̀ fi ṣoṣù, kí n fi para, kí n máa lo àdúrà yẹn fi máa rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run pé kí Ọlọ́run gbàdúrà mi, kémi náà fún inú ṣoyún, kémi náà fẹ̀yìn gbọ́mọpọ̀. Ẹgẹ́ bí ìyàwó gidi má ní yes ma, ní bá kúnlẹ̀, torí tí bá ní bẹ́ẹ̀ kọ́ mà, èpè lọ́wọ́ máa ṣẹ́ fún mi, wọ́n lè fẹ́ dá mi lómi lórí àbẹ̀kọ́ fọ́ mi létí. Bẹ́ẹ̀ ni mo ní ẹ ṣé mà. Ó ní ẹ̀hẹ́n, ẹ ṣé yẹn ni kó yá jẹ́ ẹ ṣé o, o ti gbọ́ yẹn ni kó yá jẹ́ o ti gbọ́ o, mi ò fẹ́ gbọ́ nǹkan mi lẹ́yìn yẹn. Mo ní yẹ bẹ́ẹ̀ ni mà. Mo bá délé, mo bá sọ fún ọkọ mi pé nǹkan tí ìyá ẹ̀ sọ lélẹ́yìí o, ó ní máa tó fẹ́ yàwó. Ó ní kí n má dá màmá mi lóhùn o, kí n má dá wọn lóhùn, bóyá àwọn ló fẹ́ fẹ́yàwó fún ara wọn, wọn ṣáà lè ti obìnrin sí òun ní ọrùn, kémi lọ́ fọkàn ara mi balẹ̀, kò sí nǹkan tí ó jọ irú ẹ̀. Ẹ̀yin ẹbí mi, ibi tí máa fi apá kejì ìtàn yìí rọ̀ sí ni eléyìí. Ó kù final part tó jẹ́ apá kẹta. Tí ẹ bá ń gbádùn ẹ̀, tí fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ṣé Dèjì pàpà fẹ́ ìyàwó kejì? Nígbà tó fẹ́ ìyàwó kejì, ojú wo ló fi ìyálé, ojú wo ló fi ìyálé ẹ̀ rí? Ìyàwó tó kejì náà tó fẹ́, ojú wo gan ìyàwó gan ló fi jẹ́ ìyálé yìí tó fi dúpẹ́ fún wa ń pè ní àjẹ́? Ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section. Ó yá, màá rí yín ní apá kẹta ìtàn yìí. Ṣé ojú ìyá ọkọ mi fọ́ ni nígbà tí mo kó 15 million fún ọmọ ẹ̀ láti fi kọ́ ilé? Ṣé kò ríran nígbà tí mo yọ ọmọ ẹ̀ kúrò nínú gbèsè tí mo rù tán tó kù díẹ̀ kí ikú pa mí? Ṣé ojú wọn tún wá fọ́ nígbà tá a gbé odindi a story building dúró tá a fi rent, tí ọmọ bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa? Nísìnyí ló wá rí mi ní àgàn, nísìnyí ló wá ń pè mí ní àgbọ̀n. Ó wá láyàláyà, ìyá yìí pè mí sọ́dọ̀, ó sọ fún mi wípé kí mi gbáradì o, Torí ọmọ òun máa fẹ́ yàwó èmi tí mo máa para òun, para mi kí n para mi, tí ìmàlẹ̀ ní para mi, kí n má bí ọmọ òun lẹ́jọ́, kí n gbà kámú. Gẹ́gẹ́ bí ìyàwó gidi, mo ní yes ma, mo ti gbọ́ yín mà. Nǹkan tí máa ṣe, ó máa gbé inú mi, orúkọ tí máa sọmọ mi, inú mi ló máa gbé. Nígbà tí mo délé, mo ní kí n béèrè àrídájú, torí kí ìyá ọkọ mi tó lè sọ nǹkan báyìí, á jẹ́ pé ó ti pe ọmọ ẹ̀, ó ti bá ọmọ ẹ̀ sọ, àwọn méjèèjì wọ́n ti fi inú wé inú láti fi gbé ìgbésẹ̀. Ọkọ mi ní wípé kí n má dá ìyá òun lóhùn o, pé ìyá òun mọ̀ nǹkan tí wọ́n ń sọ, wípé wọ́n fẹ́ máa fòró ẹ̀mí mi ni, pé ojú kan ni àdá òun ní, òun ò lè láyàláyà kóun fẹ́ obìnrin èmi ìlé mi. Mo dẹ̀ ní kò sí ìyọnu, mo dẹ̀ ń wò ní tèmi, àmọ́ mi ò dákẹ́ lórí ọ̀rọ̀ ọmọ bíbí. Kò síbi tí àwọn èèyàn tí mú mi lọ láti rí ogun tó ń jà mí yìí. Ká ní pé mi ò sì gbóyún ní ẹ̀ẹ̀kan tó jábọ́, ìgbà níbi àgàn ni mí ń tòótọ́, àmọ́ mo ti gbé oyún yìí, oṣù 5 òun ló yọ kúrò ní ara mi. Ṣé wá rí, ọkọ mi ó wá ṣe kinní kan tó yà mí lẹ́nu. Ó ń gba owó ilé, kò fi wọ́n kọ́bọ̀ lọ̀ mí nínú ẹ̀. Ní ìjọ́ tí mo tiẹ̀ ní kí n bí pé àti ẹ̀ dúró náà, ó máa ti gba owó ilé ọdún 2 yìí, odindi flat mẹ́rin lókè, flat mẹ́rin nsàlẹ̀. Mo lè mọ iye tó ń gbà lọ́dún. Ó ṣe ní ìyàwó mi o, ah, ó pẹ̀lú àwọn tó ràn mí lọ́wọ́ o, tó kó adúrú owó yẹn sílẹ̀, tó fi kọ́lé over 20, almost 20 million. Bẹ́ẹ̀ ni tí mo kó sílẹ̀ fún ẹ láti fi ràn ẹ́ lọ́wọ́, ó tẹ̀ ní kí n gba díẹ̀ bẹ́ẹ̀ kí n fi jẹun. Ó ní ẹ ṣé wò kiri ń jẹ sílé ni? Bẹ́ẹ̀ ni, kí lèmi fẹ́ fi owó ṣe? Gbogbo owó tí èmi ń pa ní ọjà, ṣé mo ti ná tán? Mo ní da, ó dáa. Ó ṣèlérí fún mi o wípé tó bá ti fi lé yẹn rent, tó bá ti gbowó ilé ọdún 2, ó máa yọ ṣọ́ọ̀bù fún mi níwájú ilé wa ń bì báyìí, ní site wa ń bí. Tó bá ti yọ ṣọ́ọ̀bù fún mi ń bẹ̀, máa fi iṣẹ́ ata sílẹ̀, a máa tajà, pé wàhálà tó ní mò ń ṣe ti pọ̀ jù, bóyá torí ẹ̀ ní oyún ò ṣe dúró sí mi ní ara. Ó ní ẹ ìgbà yẹn nìyẹn. Nísìnyí nǹkan tóun ṣe ni wípé owó ilé tóun gbà yẹn, òun tù ú jọ kóun lè fi gbé ilé ìkẹta dúró. Wọ́n ní à, ṣé èmi ni mi ò mọ́lé ńkọ́? Èmi ni mi ò mọ mọ́tò ń rà, àbí èmi ni mo mọ ilẹ̀ ń rà, tó fi jẹ́ wípé nígbà tí a kọ́ ilé ìkejì tán, tí mo rò bí a kó gbó ká máa ní ìsinmi, ó wá ní òun tún owó jọ kó fi kọ́ ilé kẹta tí èdúró náà? Ó ṣe jẹ́ wípé ọ̀rọ̀ ọmọ ò ká ẹ lára, ọ̀rọ̀ ogún, ọ̀rọ̀ property òun ló ń ká ẹ lára. Tí ó bá kú tán, ta ló máa jèrè ẹ̀? Ọkọ mi ní ẹ ṣe torí ẹ̀ ni mo ṣe pa fún òun ní ìgbà àkọ́kọ́. Ọkọ mi dẹ̀ gàn mí pé mi ò rí ọmọ bí nítorí owó. Ó ní ṣe torí ẹ̀ ni mo ṣe ń fi gbogbo àwọn ọmọ inú tèmi náà dájọ́ sí ẹgbẹ́ èmèrè tí mo wà, tí mo fi bí ọmọ fún òun. Wọ́n sọ fún wípé níwọ̀n tó yẹ kó máa dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run wípé èmèrè tèmi ní ó gbìyẹ ayémọ́yé ọkùnrin tó jẹ́ wípé ìyàwó wọn jẹ́ èmèrè, tó yẹ pé alákìísà ni wọ́n, tí wọ́n ti wọ aṣọ pípọ́n sí ọkọ wọn ní ọrùn. Ọkọ mi gàn mí, ó pè mí lágàn, wá wọlé lọ, mo wá sunkún. Ìgbà àkọ́kọ́ tí máa bínú sí ọkọ mi látìgbà tí a ti fẹ́ra, ìgbéyàwó ti pé ọdún 10, kò sí ọmọ ní àárín wa. Wọ́n á jókòó, wọ́n á pọkàn mi pọ̀ sí ojú kan wípé tó fi lè mú kí ìyá ọkọ mi pè mí, ìdá kí Dèjì ti fẹ́yàwó síta kó ti bímọ, àbí kí wọ́n máa ṣe ọ̀nà àti fẹ́yàwó fún ibikíbi tí wọ́n lè já sí. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ni, bóyá orí ọmọ á pe ọmọ wáyé ní tòótọ́. Gẹ́rẹ́ bí mo ṣe rò ó, bẹ́ẹ̀ gan ló ṣe rí. Ọ̀sán ni ní ìjọ́ ọ̀hún. Bẹ́ẹ̀ ni Dèjì mú kọ́kọ́rọ́, ó náà ń jáde, òun fẹ́ lọ kí ìyá òun. Nígbà tó fi máa dé, ìyá ẹ̀ wá rí obìnrin kan tó tẹ̀lé lẹ́yìn. Obìnrin ọ̀hún gan wà là sí ojú, ó wa mẹ́rin síbí, ó wa mẹ́rin síbí. Ó kéré ní ọjọ́ orí gidi gan. Tí n bá wò ó dáadáa, màá fi 15 years ju ọmọbìnrin yẹn lọ. Ó bá kó ọmọ mẹ́ta sẹ́yìn ló bá dé. Nígbà tí wọ́n dé, ẹ máa rò bóyá mò ń wo fíìmù ni. Ṣé ẹ rí ìyá Dèjì tó bá ní pé ẹni tí mo lè ní àǹfààní láti pa wọ́n lọ sí ọ̀run àrèmábọ̀ kó má jẹ wọn mọ́, ìyá yẹn ni. Ó dẹ̀ bímọ obìnrin, kò tiẹ̀ dùn mí fún, torí kò sí ọ̀kan nínú àwọn ọmọ obìnrin tó rí bùjókòó ilé ẹ̀ lọ́wọ́ dálé mọ́ṣọ́ sí, torí kò sí ẹni tó máa gbàdúrà kí ìgbéyàwó ẹlòmíì bàjẹ́ títí ẹ máa da. Òun náà ti ń jìyà títí ẹ kòkò dẹ̀ tí ì jẹ́ tó ẹlẹ́dàá máa ṣe fi jìyà jẹ́ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ló bá dá mi lóhùn, ó ní ẹ̀hẹ́n, bí sí ìyá aláta, ìyá aláta olówó láyé mọ̀. Mo ṣáà kí wọn, kò dẹ̀ sí bó ṣe lè sọ̀rọ̀ sí mi tó, mi ì sọ̀rọ̀ sí wọn rí, mi ì bú wọn rí, mi ì wojú wọn. Lọ́ba ní ẹ̀hẹ́n, ṣé mo rántí ọ̀rọ̀ táwọn sọ fún mi ní ọdún 2 sẹ́yìn? Ẹ̀hẹ́n, ṣé o rí, ó ti ṣẹlẹ̀ nígbà yẹn ẹ̀ kó tó di ọjọ́ òní, àmọ́ mo pè ẹ́ kí n lè pìpì ẹ ọkàn ẹ sílẹ̀ kó má bàa débẹ̀ lójijì. Nísìnyí ọmọ ilé kò lè sùn ta, ọmọ ẹlẹ́ran ṣì máa jẹ gungun.
Tí ọmọ aláṣọ ṣe máa wọ àkísà, ọkọ Dèjì ṣe máa ní ọmọ mẹ́ta mẹ́ta níta tó máa sùn nílé mi rent, torí ẹ̀kọ́ lé méjì làǹtìlàǹtì ibi tẹ́ ẹ̀ ń gbé yìí àti tó fi rent nílé àwọn ọmọ àlè òkè sùtà. Nítorí ẹ̀ mo ṣe ní pé àsìkò ti tó, tó bá gba ẹnu ẹ̀, èmi máa sọ. Àwọn ọmọ ẹ̀ ní sì ti wálé sórí ìyàwó ẹ̀ lélẹ́yìí tí wọ́n rí lẹ́yìn eléyìí, ó ní tí wọ́n ní àǹfààní láti fẹ́ èmi sí, á fẹ́ èmi sí. Bó ṣe wo ojú yẹn nìyẹn. Àmọ́ yẹn wo ojú obìnrin tó mọ wá ní Àríkẹ́ ń gbọ́ tí ọkọ ẹ̀ wọ́n fẹ́ fẹ́yàwó èmi, ṣé kò ní òní jẹ́ kó fẹ́? Ó ní àmọ́ mi máa ń jẹ́ kó fẹ́, ń jẹ́ kó fẹ́. Àmẹ́rin lọ́hùn rí tó bá ti ń tọ́jú àwọn ọmọ mi, ń jẹ́ kó fẹ́. Ó ní ìyàwó àwọn ojú mi, ó ní ó sọrí Bísí, ẹ̀yin ọmọ Èkó tẹ̀lé bóyá ẹgbọ́n sórí eléyìí, ọkọ ẹ̀ ló bá ń lé, òun ló já ìbálẹ̀ ẹ̀. Ilé oko ni mo ti lọ mú wá. Ṣé o gbọ́dọ̀ lẹ́nu ẹ̀? Ó sọ wípé àjọjẹ òdùbẹ́ nìkan ò ní ìtumọ̀ yìí ni pé tí ọkọ wọn bá fẹ́yàwó lé òun, àyàwó gbà. Nítorí náà ó gbọ́dọ̀ gba ilé ìtọwọ́tẹsẹ̀. Àti wípé Dèjì ọkọ ẹ̀ sọ pé kọ́ lọ fún ní flat nínú ilé ẹ̀ tó kù tó fi rent. Ó ṣe máa fún ní flat níbi tí bíbá yìí wà, three bedroom flat, ìwọ àti ọkọ ẹ̀ nìkan, láì ṣe pé ọmọ ń sunkún, láì ṣe pé ẹ̀ ń gbóhùn ọmọ, láì ṣe pé àwọn ọmọ wà ń lé gbogbo onú ilé lọ́mọ tónítóní tẹ́ ẹ̀ rí ọmọ dàrú. Àti bá ẹ kọ́ àwọn ọmọ wa nísìn tó máa bẹ́ẹ̀ dàrú, tó máa ráyè tún léṣe, èyí tó fi ń sọra ràpàtà sílẹ̀. Nítorí náà ó tẹ́wọ́ gbà, ó tẹ́wọ́ gbà, eléyìí ti dúró. Tó bá rò bí o ní àjẹ́ lájà tó ní èmèrè àbí oní oṣó, wàá mọ̀ wípé èmi gan ìyáláyà àjẹ́ ni mí. Nǹkan tí ìyá ọkọ mi ń sọ kò mí ní ojú nìyẹn. Bẹ́ẹ̀ ni mo dákẹ́ tí omi ń dà wẹ̀wẹ̀ ní ojú mi. Ẹ ti mú àwọn ẹkún téèyàn máa sun, téèyàn ò kì í sun síta, tó jẹ́ wípé omijé ni wọ́n máa wà ní ojú yàn, irú ẹkún yẹn ni. Bẹ́ẹ̀ ni mo kúnlẹ̀ síwájú wọn, mo ní màámi, mo ti gbọ́. Mo ní inú mi dùn wípé Dèjì ṣàbíyamọ. Wọ́n ní ẹ èwo ló kàn wọ́n pé inú ẹ̀ ò dùn àbí inú ẹ̀ ò dùn? Mo ní Ọlọ́run tó ṣe ọmọ mẹ́ta yìí fún Dèjì, á ṣe eléyìí fún èmi, á ṣe tèmi náà. Wọ́n ní ẹ̀hẹ́n, wọ́n ìṣẹ́ ń sọ̀rọ̀ ní ó yá, fà á mọ́ra, fa àwọn ọmọ yẹn mọ́ra, kó ṣàdúrà fún wọn. Bẹ́ẹ̀ ni mo ká àwọn ọmọ yẹn tira bá ní à ẹ̀ ní ṣẹ́kù o, ẹ̀ ní rárùn o, ẹ̀ ní rágó o, ikú ò ní pa yín o. Ìwúwọlé tẹ́ wá sínú ilé mi yìí, orí yá pé ọmọ tèmi náà wà. Mo dẹ̀ dìde. Lẹ́yìn ìgbà yẹn, ìyá ọkọ mi bá dá mi lóhùn pé ṣó láti èní lọ, má dáná fún ọkọ ẹ. Lákọ̀ọ́kọ́ ó léwu, torí pé mo mọ̀ pé kò sí obìnrin jẹ́ ń pé méjì òdenu, kò sí bó ṣe lè nífẹ̀ẹ́ sí nǹkan tí mo sọ, ó sì máa bínú. Nítorí náà má dáná fún ọkọ ẹ, kó má lọ fi májèlé fi pa ọkọ ẹ àbí àwọn ọmọ tó bí fún ẹ. Nítorí náà jẹ́ kí ìyàwó kékeré kó máa dáná fún ẹ. Tó bá da, tó bá fẹ́ jẹ, kò sí wàhálà. Tó dáwọn pé ò jẹ dáná kan ṣe títì ẹ fún ara ẹ. Lẹ́lẹ́kejì, sórí ọlọ́mọ òun ló lọ́kọ, má fi oorun dun ìyàwó ẹ̀ kejì. Ṣó ti gbọ́? Ìgbà tó bá ti kùn ẹ́ ni kó kùn ẹ́, tó bá dẹ̀ ti kàn òun náà ni kó kàn òun. Mo ní yes ma. Bàbá ní àwọn máa lo ọ̀sẹ̀ kan ní ọ̀dọ̀ wa. Mo ní kò sí ìjọnu. N bá gbé báàgì mi, n bá mọ́ lé ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi. Wọ́n níbo ni mò ń lọ? Mo ní màmá, ẹni kí n má dáná, ẹni kí n má ṣe nǹkan kan, ẹni kí n má ṣe léyìí. Mo fẹ́ fún yín láyè náà ni kẹlẹ̀ fara ro àwọn ọmọ ọmọ yín tó yẹ pé ìta ni wọ́n bí wọn sí, ẹ̀dẹ̀ ti kó wọn wálé. Mo lọ sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi, mi ò sọ nǹkan kan, mi ò sọ a, mi ò sọ ó. Nígbà tí ìyá ọkọ mi padà sílé, tèmi náà wá padà wá sí ọ̀dọ̀ wa, mo bá ìyàwó ńlé, mo bá àwọn ọmọ ńlé. Lákọ̀ọ́kọ́ kò gbé ọwọ́kọ́wọ́. Tí n bá sọ̀rọ̀, nǹkan tí n bá ti sọ òun lábẹ́ gé. Kò ń ṣe wípé mo máa ń pàṣẹ o, torí tí n bá pàṣẹ, ìyá ọkọ mi máa gbọ́, wọ́n lè máa pè mí ní kíákíá ni tó máa sọ̀rọ̀ sí mi, torí ohun tí mo máa ń sọ gbogbo ẹ̀ ní ìyàwó kékèké, ìyàwó kékeré Àríkẹ́ máa lọ ń sọ fún wọn. Mo dákẹ́. Ṣé rí, wọ́n ní Ọlọ́run àtijọ́ ni máa ń pẹ́ múyàn, Ọlọ́run ìsìnyí kíá ló máa ètè múyàn. Mi kì í máa wọn dáná, mi kì í bá wọn jẹun nílé. Tí bá ti jẹun ní ṣọ́ọ̀bù ni máa padà wálé. Mo fi lélẹ̀ yẹn, ilé yẹn lẹ̀ fún ẹ Àríkẹ́ àtàwọn ọmọ ẹ̀. Weekend nìkan ni mo máa wálé. Tí bá dé máa wálé ní weekend, máa wá ní alẹ́ Saturday, máa padà sí ọjà ní àárọ̀ Monday. Mi ì fi ara sí ilé. Ṣé wá rí, mi ì fi oorun dúnkọ mi o, torí ṣé mo fẹ́ kọ̀ sílẹ̀ ni? Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Mo ń jẹ́ kó bá mi sùn nígbà tó bá ti wù ú, bóyá orí ọmọ á pè ọmọ wáyé. Tí wọ́n rẹ̀ ti ń kírun, máa sọ fún Ọlọ́run pé kó jọ bí mo ṣe gba àwọn ọmọ ìyàwó ọkọ mi ti ra. Ọlọ́run, mo bẹ̀ nínú àánú ẹ̀, ṣí ilé ọmọ mi kí èmi náà finú ṣoyún, kí n fi ẹ̀yìn gbọ́mọ pọ̀n. Ṣé wá rí, lẹ́yìn ọdún kan bí mo ṣe ní oyún nìyẹn. Nígbà tí mo ní oyún, mi ì ṣe IVF, mi ì ṣe nǹkan kan, inú mi dùn. Gẹ́rẹ́ tí mo ní oyún, Òun ni ìyàwó ọkọ mi tó ti bímọ mẹ́ta, ó bẹ̀rẹ̀ sí ní fúngun mọ́ mi. Ìgbà míì tá a bá ní èdè àìyedè, ọmọ pé kò sí obìnrin jẹ́ pé méjì ò dénú. Èmi ò kí ń tọ́, òun ló máa ń tọ́ mi. Nígbà tí mo ní oyún, ọkọ mi gan ò tiẹ̀ rí oyún yẹn àti oyún, torí ó ti ní ọmọ yẹn, oyún yẹn ò jọ lójú. Èmi ní oyún yẹn jọ lójú. A máa kọrin òrè fún mi pé oyún tí gbogbogbò bá ní iṣó ló máa fi só. Bẹ́ẹ̀ ni wọ́n máa kí ni pé Olúwa mi ò ní fi eléyìí so iṣó, ọmọ ni máa fi eléyìí bí. Oyún tí gbogbo bá ní iṣó ló máa fi só, láti máa kọrin lówe lówe. Àwọn ọmọ Ìbàdàn yẹn tó ní orin òwe ní ẹnu gidi gan, torí ìyá ọkọ mi Ìbàdàn ni, bàbá ẹ̀ ní ọmọ Ọ̀ṣun. Tó ọmọ Ìbàdàn òun ló lọ mú wa fún un. A máa kọrin, èmi ò dẹ̀ ní èbú lẹ́nu. Màá ṣe máa gbàdúrà sí Ọlọ́run pé kọ́lọ́n jẹ́ kí n rúre, kí n sọ ọ́ re. Gbogbo bí mo ṣe lọ sí hospital títí kan gbà tí mo lọ mọ gender ọmọ, tí mo sọ fún ọkọ mi wípé àdèjì, mo ti mọ gender ọmọ o, pé kó guess. Ó ní pé ẹ ṣó fẹ́ jọ ọkùnrin àbí obìnrin ni, èwo ni òun ò tí ì bí ń bẹ̀. Ọ̀rọ̀ yẹn ká mi lára, ó dùn mí. Tó bá yẹ pé ọmọ àkọ́bí ni mo gbé sínú ni, mi mọ̀ bóyá, mo rò bóyá ó lè ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi. Oṣù 9 pé, ọ̀gànjọ́ òru ni mò ń rọbí ní ọjà, torí weekend mo máa ń lọlé ní àdúgbò ibi tí mò ń gbé ní ọjà. Kí n tó rí èèyàn ní àdúgbò mi, ó pẹ́. Nígbà tó fi máa gbé mi lọ sí hospital, lọ́ba ní wípé ẹ mi ò lè dá ọmọ bí, kí ìkan náà ẹbí mi kó bá mi sign kí n tó dá ọmọ bí. Kò dẹ̀ sí àwọn ẹbí mi tó wà ní ìtòsí. Bá pe ọkọ mi, ló bá ní òun sùn o, kí n jẹ́ kí lẹ̀ mọ́. Ìkan náà àwọn nọ́ọ̀sì bá fi ìbínú gba fóònù ní ọwọ́ ẹ̀ pé ah, ẹ̀ ń sùn, kí lẹ̀ mọ́ kẹ̀? Oyún ìyàwó ó rọbí lọ́wọ́, ó fẹ́ ṣe operation, ẹ̀ dẹ̀ ní pé kẹ́yẹ́ kí lẹ̀ mọ́, ṣé ẹ fẹ́ pa á ni? Nígbà tó yá, níṣẹ́ ni ọkọ mi cut fóònù, tó pa fóònù ẹ̀ dànù. Nígbà tí mo wá rí wípé ojú mi ti ń padé, mo á gbé lọ́wọ́ dókítà pé ṣé mo lè sign fún ara mi? Wọ́n ní mo lè sign. Wọ́n wá ní mo ti ń weak. Nígbà tó fi máa ṣiṣẹ́ abẹ, èmi ni mo yè, ọmọ yìí kú, ọmọ yìí ò yè. Èyí tí mẹ́wàá ṣẹlẹ̀, ibi tí máa fi apá kẹta ìtàn yìí rọ̀ sí ni eléyìí. Mi mọ̀ wípé ó máa dé apá kẹrin. Ẹni bí mo ṣe ń bọ́ ìlágùn torí pé kí n lè gbé yín débẹ̀. Ṣẹ́rí, nígbà tí èèyàn bá ń jìyà, téèyàn bá ń struggle láti make ẹ̀ láyé, ayé ò ní ríyàn. Téèyàn bá débẹ̀, ayé á máa pè é lé ògùn, àbí wọ́n máa ní ó ti ní ìgbéraga. Gbogbo yín rí mi o bí mo ṣe ń hustle o. So tí ògo bá fọhùn, kí gbogbo yín bá mi dúpẹ́. Ó yá, màá rí yín ní apá kẹrin ìtàn yìí. Mo dẹ̀ máa post ẹ̀ ní àárọ̀ ọ̀la ní aago 7:30.